Ó ṣe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún òní tí ń ṣe ọjọ́ 15 oṣù ìdajì ọdún, ìdajì oṣù kẹjọ. Èyí tí ó tún kà mí yẹ kọ́ ọ̀nà àwa láàyè tí ó tún lè yìn ọ́, tó tún lè gbórúkọ rẹ, tó tún lè fọ pàtì àdúgbò forúkọ lọ́jọ́ tòní. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé o ṣé. Ayérayé, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àtagbára rẹ, èyí fún ìjẹ́rìí agbára tí wà láàyè rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé mi. Èyí tí ó tún fún mi ní àǹfààní àtúrọ̀fẹ́ láti rí ọjọ́ 15 ní ayọ̀ àti àlàáfíà pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ìbùkún àti ìdáláre rẹ. Àì láti lè wà lára wọn tó tún yìn ọ́, tó tún gbéga nínú ìyìn ọjọ́ kan àní láàrin oṣù tí í ṣe 15 oṣù. Olúwa o ṣé, Ọlọ́run ògo o ṣé, atóbijù mo sọ wípé o ṣé ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, mo kan sára sí orúkọ rẹ, ìwọ Ọlọ́run ọba àwọn ọba alágbára jùlọ fún oore ọ̀fẹ́ àti àánú rẹ lórí ayé mi. Nítorí pé agbára kọ́, ọgbọ́n ìmọ̀ àti ọkọ mímọ́ ṣe kọ́ bí kò ṣe pé àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo rí gbà. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o fún gbogbo ara rẹ tó tún dá fún nínú ayé mi nínú ẹ̀yìn ọjọ́ kan àní nínú àárín oṣù yìí. Bàbá, mo mọ̀ ṣé o fún gbogbo iṣẹ́ ìgbàlà tuntun rẹ tó tún ṣe. Bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o títí ayé rèmi ọmọ júbà rèmi ọmọ kan sára ṣọ rèmi ọmọ gbórúkọ rẹ ga. Ògo, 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 ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Ẹrù jíjẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Léfítíkù orí 22, a kà ẹsẹ̀ 29. Léfítíkù orí 28 ẹsẹ̀ 29. Léfítíkù 22 ẹsẹ̀ 29. Nígbà tí ẹ̀yin bá sì ń rú ẹbọ ọpẹ́ sí Olúwa, ẹ rú kí ó lè dára. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fún ìyìn ọjọ́ kan, tí mo bá yin Ọlọ́run dọ̀la 10 láì sinmi kò tí papọ̀ jù. Tí mo bá yin Ọlọ́run di ọ̀la 10 láì sinmi kò tí pọ̀ àpọ̀jù. Kí ni ohun náà tí mo lè sọ wípé mo fi dúpẹ́, mo fi yin Ọlọ́run lógo, tí wàá sọ wípé ó tó ohun rere tí Ọlọ́run ṣe nínú ayé mi nínú wákàtí kan, ká mọ̀ sọ pé ìjọ kan. Kí wọ́n á sọ pé mo fi odidi ọjọ́ 10 àmọye yin Ọlọ́run láì sinmi àṣà, kí wọ́n á sọ pé kí ni oṣù kí ni ó ti papọ̀ jù, àbí kí ni mo ti ṣe tó. Kò sí bí mo ṣe lè mọ yin Ọlọ́run tó láì sinmi àti lásàárẹ̀, kò sì tó náà ni. Nítorí pé kí ni oore tó ń ṣe fún mi nínú ìṣẹ́jú kan àbí nínú wákàtí kan kò tó díyelé débi pé sọ pé kí ni nǹkan tí ó yẹ kí ó tó láti fi ṣán ni. Ẹ mọ́ gbàgbé pé Yorùbá sọ pé owó tó níye àbùkù kan, ṣùgbọ́n oore tọ́lọ́run ṣe ẹyọ kan rẹ̀ kò ṣe díyelé débi pé a sọ pé kí ni a lè san. Àtẹ̀gùn tá a mí símú tá a mí sóde, a rí wípé kí ni kò sẹ́ni kankan tó lè sọ wípé òun lè san owó rẹ̀, nítorí pé kò ṣe díyelé. Èyí tó jẹ́ wípé kí ni a gbọ́dọ̀ fi gbogbo ayọ̀ àti inú àtàrà àti gbogbo agbára tí Ọlọ́run fún wa láti fi yin Ọlọ́run lógo. Èyí tó jẹ́ wípé kí ni tá bá fẹ́ dúpẹ́, tá bá fẹ́ yin Ọlọ́run lógo, ẹ jẹ́ ká dúpẹ́ yẹn dáradára. Ẹ jẹ́ ká fi ayọ̀ àti dúdú yẹn ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé ó fìdí rẹ̀ múlẹ̀ ní Bíbélì wípé kí ni nígbà tí ẹ̀yin bá ń rú ẹbọ ọpẹ́ sí Olúwa, ẹ rú kí ó dára. Dandan ní ká rú kí ó dára. A gbọ́dọ̀ mọ rú ẹbọ ọpẹ́ ká mọ sọ pé à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni tí ń ṣe kíni, bẹ́ẹ̀ ni tí ń ṣeré pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Tá a bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wò, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó mọ rírì Ọlọ́run yẹn dáradára. Tá a bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, o gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àní Ọlọ́run yìí, òun ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run mọ́, òun ló sì fi ayé rẹ̀ dára rere. Tó bá fẹ́ yin Ọlọ́run dáradára, o gbọ́dọ̀ yìn láti inú ọkàn rẹ wá pẹ̀lú ayọ̀ àti dídùn, láì mú ìnira àbí ìdíwọ́ kankan dání, láì sí ìkanra kankan nínú. Ọlọ́run ẹsẹ̀ tí èèyàn mọ́ yìn nípa wípé ká sojú ayé.
Ìpè káwọn èèyàn lè rí mi, kí wọ́n lè mọ̀ mi, kí wọ́n lè mọ̀ sọ nípa mi. Ọlọ́run yìí ṣe tí ẹ̀ mọ́ yìn báyẹn. Tó bá ti ń jẹ́ pé báwọn ló ṣe yin Ọlọ́run, ò yìn dáradára. Ìwọ irọ́ ló ń ṣe, ọ̀kan tanra rẹ̀ tó sọ pé òun ṣe kí ni, ò yin Ọlọ́run. Láti yin Ọlọ́run dáradára, o gbọ́dọ̀ rí wípé kí ni, láì ò yìn nítorí kí àwọn èèyàn kí wọ́n lè sọ nípa rẹ̀ àbí kí wọ́n lè rò nípa rẹ̀, ṣùgbọ́n ò yìn láti mú kí gbogbo ayé kó túmọ̀ darapọ̀ pẹ̀lú rẹ̀ láti yin Ọlọ́run lógo. So láti yin Ọlọ́run dáradára, o gbọ́dọ̀ rí wípé kí ni, o gbàgbé gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n ìkorò àti ìbànújẹ́ ayé rẹ̀, o gbé wọn kò títí ẹgbẹ́ kan, wàá bẹ̀rẹ̀ sí ṣe kiri, o bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run nínú ìfẹ́, nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìlànà rẹ̀, nínú ìtọ́ni rẹ̀, pẹ̀lú ọkàn kan ètò ní tó kún fún ìgbàgbọ́ tó gbóná, tó gbòòrò, tó sì ní gbòǹgbò tó jinlẹ̀ dáradára. Láti yin Ọlọ́run dáradára, o gbọ́dọ̀ rí wípé kí ni, nínú ọ̀rọ̀ Ọlọ́run àní ló ti ń ṣe ohun gbogbo, ló sì ti ń ṣe kí ni, gbogbo ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ló sì tún yin Ọlọ́run lógo. Jẹ́ ká jọ jùmọ̀ yin Ọlọ́run lógo dáradára, nítorí pé èyí ni ohun tí Ọlọ́run kọ sí èmi àti ìwọ Ọlọ́run alààyè. Nítorí pé kí ni, nípa yíyìn dáradára láti lè rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára tuntun mìíràn, iṣẹ́ ìyanu ayọ̀ tuntun mìíràn gbà látọ̀dọ̀ rẹ̀ wá. Mọ̀ ń dàbí àwọn àgàbàgebè, àwọn Farisí, àwọn Sadusí, èyí tí wọ́n jẹ́ pé kí ni, àwọn máa ń dúró lẹ́nu ọ̀nà láti dé tẹ́ḿpìlì láti mọ̀ sọ pé àwọn ń gbàdúrà. Gbọ́ ọ̀gbọ́n tí Jésù sọ nípa wọn ni, ó ní irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ti gbẹ èrè wọn ná, kò sí èrè kankan fún wọn mọ́. Nítorí pé kí ni, wọn ò wá láti yin Ọlọ́run, wọn ò wá láti gbàdúrà, ṣùgbọ́n wọ́n wá láti pé kí ènìyàn kí ó lè rí wọn. Báwo ni o ṣe yin Ọlọ́run? Ṣó ń yìn dáradára bí? Àbí ò ń yìn kàmíkàmí? Tó bá pé láti ilẹ̀ wá, tó bá yin Ọlọ́run, ọmọ yìn wípé ká sọ pé à ń yìn gbà pé ó yìn dáradára. Tá pé láti ilẹ̀ wá, tó bá yin Ọlọ́run, ọmọ yìn nípa wípé kí ni bẹ́ẹ̀ ti ń pè, gbogbo èèyàn ń kọrin, wọ́n ń jó, wọ́n ń yọ̀, ẹ jẹ́ kèmi náà kí n ṣe kí ni, kí n mọ jó, kèmi náà kí n mọ yọ̀ pẹ̀lú wọn. Tó bá pé láti ilẹ̀ wá, tó bá yin Ọlọ́run, ó yin Ọlọ́run láti kí ni, láti fi rójú rere ènìyàn, láti pé káwọn èèyàn kí wọ́n lè mọ fọ́ nìkan ni, àbí láti mọ́ nìkan gbà lọ́wọ́ Ọlọ́run, gbà wípé kí ni, ó yin Ọlọ́run, ara rẹ ló ń ṣe kí ni, ló ń yìn, ó sì tẹ́ni kankan bí kò sí pé ó ń tan ènìyàn. So Ọlọ́run wa ń kọ sí èmi àti ẹnì kọ̀ọ̀kan wa ká ṣe àtúnṣe ọ̀nà wa láti rí pé kí ni, tá a bá ti ń dúpẹ́ lọ́wọ́ òun Ọlọ́run alààyè, ká mọ̀ dúpẹ́ dáradára. Tá a bá yin òun Ọlọ́run alààyè, ká mọ̀ yìn dáradára. Nípa kí ni? Nípa fífi ayọ̀ wa hàn níwájú òun Ọlọ́run alààyè. Nípa kí ni? Nípa jíjẹ́ olótìtọ́ àti olódodo nínú gbogbo tí a bá ṣe. Nípa kí ni? Nípa rírẹra wa sílẹ̀ pátápátá. Gẹ́gẹ́ bí ohun tí mo mọ̀ sọ ní gbogbo ìgbà. Ohunkóhun tó bá fẹ́ fi yin Ọlọ́run lógo, rí wípé kí ni, ohun tí ó buyì fún Ọlọ́run, wípé o sì lò wọ́n dáradára gẹ́gẹ́ bó tàbí bó ṣe yẹ. O ò nídìí láti ṣẹ̀ mọ́ wá ago alágo sáré láti sọ pé ó fẹ́ yin Ọlọ́run lógo. Òun ni wípé kí ni, nítorí pé ẹnìkan ti mọ orin kọ, ń kọrin, orin rẹ̀ dùn, wọ́n náà sọ pé dandan àní ní orin náà ni wọ́n náà fẹ́ lò láti fi yin Ọlọ́run lógo. Wo tó bá ní ohun orin tó sì lè kọrin, kì í ṣe dandan kó sọ pé nítorí pé lágbájá ń kọrin, àfi kó jẹ́ pé orin náà ni wọ́n náà fi ṣe kí ni, ló fi yin Ọlọ́run lógo. O lè lo àtẹ́wọ́ rẹ láti fi yin Ọlọ́run lógo. O lè lo ijó rẹ láti fi yin Ọlọ́run lógo. O lè lo ayọ̀ rẹ láti fi yin Ọlọ́run lógo. Wò kọ́ mọ̀ fò sókè lásán gangan, o lè lò láti fi yin Ọlọ́run lógo. Kìkìdá pé kó láti jẹ́ pé nínú ìgbàgbọ́, nínú òtítọ́ àti nínú ìbẹ̀rù Ọlọ́run ló ti ń ṣe nìkan ní kókó. Ó ṣe nínú ìfẹ́ àti nínú ìrẹ̀lẹ̀ àti nínú bẹ́ẹ̀ sí pé ìtọ́ni, ìkọ́ni àti ìdarí àti ìlànà Ọlọ́run. Ó sì rí wípé kí ni, Ọlọ́run yóò túbọ̀ mọ jẹ́rìí agbára rẹ̀ àti títóbi rẹ̀ nínú ayé rẹ̀ nígbà tí ò bá yìn. Kí ló dé a gbọ́dọ̀ mọ yin Ọlọ́run dáradára? Ìtọ́ pé nígbà tí a bá yìn dáradára, nígbà náà ni a tó mọ̀ rí ọwọ́ ọ̀tún ọwọ́ agbára Ọlọ́run alààyè nínú ayé wa ju tàtìyàn lọ. Ìjẹ́ pé yóò túbọ̀ mọ gbé ẹnì kọ̀ọ̀kan lórí sókè àti láti mọ bùkún ayé ẹnì kọ̀ọ̀kan lọ. Kìkìdá àwọn tí wọ́n yìn dáradára, àwọn nìkan ni wọ́n rí ìbùkún àti ire gbà lọ́dọ̀ rẹ̀ nígbà gbogbo. Gẹ́gẹ́ bí a sọ pé nínú ìyìn ni gbé, a sì rí wípé bí ó bá ti lè yin Ọlọ́run dáradára sí láti inú ọkàn rẹ wá, bẹ́ẹ̀ náà ni ó sì lè gba ire lọ́dọ̀ Ọlọ́run sí. Nítorí pé kí ni, Ọlọ́run òun ni máa ń fi ire fún àwọn tirẹ̀ nígbà gbogbo. Yìn nígbà tó bá yìn dáradára, ò ń jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé kí ni, ọmọ rírì oore rẹ̀ àti títóbi rẹ̀ àti wípé kí ni, òun ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́. Òun lálágbára lórí ayé rẹ̀, òun ló sì lè ṣe ohun gbogbo nínú ayé rẹ̀, lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn mọ́.
Nígbà tó bá yìn dáradára, òun gbéga ju gbogbo ohun gbogbo pátápátá tó lè mọ̀ pé rẹ̀ ní ogun àbí egun àbí agbára àbí ìjọba àbí àṣẹ kan lórí ayé rẹ àbí lórí ohunkóhun kan yòówù kówù tí ń ṣe tirẹ̀. O gbọ́dọ̀ yìn dáradára, èyí ni yóò mú kí ọ̀nà ire ayọ̀ kó tó mọ̀ ṣe fún ọ, kó tó mọ̀ jẹ́ aṣẹ́gun tó dáṣẹ́gun nínú Ọlọ́run lórí gbogbo tí ń ṣe, gbogbo tí ń jẹ́ wàhálà, ìdààmú àti ìfòòró ayé rẹ. So gbogbo tó wà lè mọ jẹ́ ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún ọ láti rí ọ̀nà dáradára, o gbọ́dọ̀ rí pé o mú kúrò nínú ayé rẹ. Bí kíni? Kó mọ gbé àwọn ìlàkọjá rẹ, ìṣòro rẹ, kó mọ gbé kawájú ju Ọlọ́run lọ. Òrí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n dé bí òkun pupa, tí ogun Fáráò ń bọ̀ lẹ́yìn, wọ́n gbé ìṣòro wọn ga ju Ọlọ́run lọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kùn wípé kíni? Kí ló dé tí Mósè fi kó wọn kúrò níbi tí wọ́n wà lóko ẹrú? Ṣé kò sí ilẹ̀ ní ilẹ̀ Egypt ni tó fi wá pa wọn ní etí òkun? A rí pé eléyìí kò jẹ́ ohun ìwúrí sí Ọlọ́run rárá, fún Ọlọ́run rárá. Nítorí pé ohun tó yẹ kí wọ́n ṣe kọ́ yẹn, ohun tó yẹ kí wọ́n ṣe ni pé kí wọ́n gbóhùn sókè, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Ẹni tó mú wọn jáde kúrò lóko ẹrú ní etí òkun pupa, kí wọ́n tún dá gbogbo, kí wọ́n tún bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Nítorí pé kíni, òun ló ní ọ̀nà àbáyọ àti bẹ́ẹ̀ tí pé àtúnṣe lórí gbogbo, òun ló sì máa ń mú ni, òun sì máa ń gbanilà lọ́wọ́ ohunkóhun kan pátápátá. So èmi àti ẹ náà lónìí, má sì jẹ́ ká gbé ìṣòro wa ga ju Ọlọ́run lọ. Èmi ọmọ kí ni ohun tó ń là kọjá gẹ́gẹ́ bí wọ́n sì máa ń sọ, wo gbé wọn tì sí ẹ̀gbẹ́ kan, yẹ̀yẹ́ wọn wípé wọn ò jámọ́ kankan. Èèmọ̀ ipò wo lọ wà sórí ipò tí ó wà tí ó tẹ́ Ọlọ́run yẹn, yẹ̀yẹ́ ipò yẹn, jẹ́ kó di mímọ̀ pé Ọlọ́run láláṣẹ àtàlágbára lórí ayé rẹ̀. Gbogbo ọ̀rọ̀ ìdààmú nípa ti iṣẹ́, nípa titi àti jẹ àti mu àti ná àti lò àti rásọ̀wò, àbí bóyá nípa titi ọlọ́mọ bíbí ni àbí titi ohun mìíràn ni, èmi ò fẹ́ mọ̀ kí ni àwọn nǹkan náà tó là kọjá. Jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn ìlàkọjá rẹ yẹn àti àwọn ìkorò yẹn, àwọn tó ń ba ọ lọ́kàn jẹ́, tó ń gbomijé lójú ojoojúmọ́ wípé kí ni, yẹ̀yẹ́ ni wọ́n. Nígbà tó bá ń ṣe eléyìí, kó wá bẹ̀rẹ̀ sí fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, ó sì rí wípé kí ni, lóòótọ́ àti lódodo gbogbo wọn yẹ̀yẹ́ ni wọ́n, wọn kò ní ipá àtàgbára kankan, wọ́n kàn dún kòkò mọ́ ni. Wú lásán ni wọ́n ń ṣe sí ọ tí wọ́n fi ń kó ọ láyà jẹ. Ìwọ wá mọ̀ ṣe wú sí wọn, ìwọ ṣe wọ́n sí ọ lásán sí wọn, kó wá bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ àti dídùn, pẹ̀lú tẹríba, pẹ̀lú ara yá, àti pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko tó sì ní gbòǹgbò tó jinlẹ̀. Ó rí wípé kíni, gbogbo wọn pátápátá wó dohun àná. Gẹ́gẹ́ bí Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé ẹ wo ogun tí ń bẹ níwájú tí ń ṣogun òkun, ẹ tún wo ogun Fáráò tí ń bẹ lẹ́yìn tí ń lé yín bọ̀, ẹ kò ní gbúròó wọn mọ́. Ṣé wọ́n sì tún gbúròó wọn dòní lónìí? Rárá, wọn ò gbúròó wọn mọ́. Nítorí pé kíni, wọ́n tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ìwọ náà jẹ́ ká jọ jùmọ̀ tẹ̀síwájú nípa yíyin Ọlọ́run lógo. Jẹ́ ká jọ jùmọ̀ tẹ̀síwájú nípa gbígbé Ọlọ́run ga. Jẹ́ ká jọ yìn dáradára nínú ayọ̀, nínú ìfẹ́, nínú òtítọ́ àti nínú òdodo. Ó sì rí wípé kíni, ogun tó ń wò níwájú rẹ, tó ń rí nínú ayé rẹ yẹn, ogun yẹn, ó wá wọn kiri, o kò tún rí wọn mọ́. Ó wá wọn dáradára, o kò ní rí wọn mọ́. Nítorí pé wọ́n ti dohun tí kò sí, wọ́n ti dohun àná. Jẹ́ ká jọ fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo dáradára. Tá pé ọwọ́ lọ bá lè lò ní, wo lo ọwọ́ yẹn dáradára pẹ̀lú gbàgbọ́ tó múnádóko, pẹ̀lú ayọ̀ tó kún tó jinlẹ̀. Tó bá yẹ pé ijó ni, wo fi ijó yẹn yin Ọlọ́run lógo dáradára pẹ̀lú gbàgbọ́ tó gbóná, pẹ̀lú ayọ̀ tó gún tó sì tayọ. Tó bá jẹ́ pé fífò sókè ni, àní ohunkóhun tó bá lè lò láti fi yin Ọlọ́run lógo, rí wípé kíni, pẹ̀lú ayọ̀ àti dídùn, pẹ̀lú ìgbàgbọ́ ńlá ìtíkọ̀lẹ́gbẹ́ tó lódiwọ̀n ló fi yin Ọlọ́run lógo dáradára. Ó sì rí wípé kíni, ẹ̀rí ayọ̀ ló kù ọ́ kù. Nítorí pé kíni, kò sẹ́ni tí ń yin Ọlọ́run lógo tí Ọlọ́run kì í dábìrà nínú ayé rẹ̀. Agbára àti okun àti ẹ̀mí àti ìmísí tẹ́nì kọ̀ọ̀kan wá ní láti fi yin Ọlọ́run lógo, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Bá a sì ń lọ láti yin Ọlọ́run lógo yìí, gbọ́, múra dáadáa, fi ayọ̀ àti ìdùnnú àti ìgbàgbọ́ yin Ọlọ́run lógo. Jẹ́ ká jọ jùmọ̀ yin Ọlọ́run lógo. Ó sì rí wípé kíni, gbogbo tí ń ṣe ìkorò àti ìdààmú àti ìṣùgbọ́n ayé rẹ̀, ó di ohun ìtàn pátápátá, ó di ohun ìgbàgbé pátápátá. Ẹ̀rí ayọ̀ ló sì kù ọ́ kù, ẹ̀rí ayọ̀ ni ó kù mí kù, ẹ̀rí ayọ̀ yóò kù gbogbo àwọn àyànfẹ́ kù ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi.
Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ó nípa agbára rẹ̀ fi mọ́lẹ̀ sáyé titun. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ó ń gbà wá là lọ́sàn-án lóru, ó ń ṣọ́nà wa ní rere o. Oore ọ̀fẹ́ rẹ̀ ló gbà wá là o. Àánú rẹ̀ dájú lórí ayé wa. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó rárá rárá o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó, kò tó, kò tó rárá o. Kò tó, kò tó rárá o. Fọwọ́ agbára rẹ̀ tó fi gbà mí là. Kò tó, kò tó rárá o. Ẹni tó ra mi padà níye kan tí kò di bàjẹ́ o. Kò tó, kò tó rárá o. Ẹni tó fara rẹ̀ ṣèrúbọ fún ìgbàlà mi o. Kò tó, kò tó rárá o. Oore ọ̀fẹ́ rẹ̀ ló fi dá mi sí lójoojúmọ́ o. Kò tó, kò tó rárá o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó bàbá mi ò fi gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó. Ọlọ́run tó lànà, ẹ ṣé, ẹ ṣé bàbá rere. Ọlọ́run tó lónìí, mo dúpẹ́ dúpẹ́ o. Olúwa, Olúwa, Olúwa wa o. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá ẹ fagilé.
Ọlọ́run tó lànà ẹ ṣé. Ọlọ́run tó lónìí mo dúpẹ́. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá ẹ fagilé. Ọlọ́run tó lànà ẹ ṣé, ẹ ṣé bàbá àgbà o. Ọlọ́run tó lónìí mo dúpẹ́ dúpẹ́ o. Ọ̀rọ̀ ẹ̀gàn látẹnu ọ̀tá ẹ̀yin lẹ fagilé. Ó mọ̀ pàlágbára ní Jésù mi. Hey. Mo mọ̀ pàlágbára ní Jésù mi. Ó lágbára, ó ti ṣètò ayé mi. Ó lágbára, ó ti sọ̀rọ̀ mi dayọ̀ o. Mo mọ̀ pàlágbára ní Jésù mi. Wọ́n bá gbógun dìde o. Mo mọ̀ pàlágbára ní Jésù mi. Mo mọ̀ pàlágbára ní Jésù mi. Ó lágbára, ó ti ṣètò ayé mi o. Ó lágbára, ó ti sọ̀rọ̀ mi dayọ̀. Mo mọ̀ pàlágbára ní Jésù mi. Wọ́n ń kóra wọn jọ. Mo mọ̀ pàlágbára ní Jésù mi. Mo mọ̀ pàlágbára ní Jésù mi. Ó lágbára, ó ti ṣètò ayé mi o. Ó lágbára, ó ti sọ̀rọ̀ mi dayọ̀. Mo mọ̀ pàlágbára ní Jésù mi. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Yẹn fún ṣèyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án àti lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lódòrú wúrà. Kí gbogbo yín júbà o, ẹ wojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé ti fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín, iṣẹ́ rẹ̀ yóò mọ yìnyín. Fi ìbùkún fún Olúwa o, ìwọ ọkàn mi. Fi ìbùkún fún Olúwa o, ìwọ ọkàn mi o. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin atóbijù o, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin bàbá àgbà o, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin ọba ayérayé o, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin Ọlọ́run ìmọ́lẹ̀ o, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin afinimọ̀nà o, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin olùkọ́ òtítọ́, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin ọlọ́wọ́ gbọgbọrọ o, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin ẹni tí ń gbà wọ́n tirẹ̀ là, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin Ọlọ́run òtítọ́ o, òun nìkan lọ́lọ́run. Ẹ bá mi yìn bàbá tí kì í dá májẹ̀mú o, òun nìkan lọ́lọ́run. Yìn fún ṣẹ̀yanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lóru wúrà. Kí gbogbo yín júbà ṣẹ́wọ̀ ojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé tí fi hàn. Ìbùkún fún Olúwa ọkàn mi. Ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run o. Ẹ̀yin atóbijù o, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin ọba ayérayé o, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin agbanilágbàtàn o, òun nìkan lọ́lọ́run.
Ẹ̀yin aláṣẹ pé ayọ̀, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin Ọlọ́run ní májẹ̀mú, òun nìkan lọ́lọ́run. Yìí fún ṣèyanu rẹ̀ tí ó ti fi hàn o. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ ọ̀nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án àti lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lójó wúrà. Kí gbogbo yín júbà o, ẹ wo ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Fi ìbùkún fún Olúwa ọkàn mi o. Fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi. Fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga o. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Mo ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé ẹ jẹ́ ká jọ gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run atóbi jùlọ, ọba tó ga ga ga, tí gíga rẹ̀ kò lódiwọ̀n rárá rárá. Ta la bá fi ọ́ wé o? Ta ló lè bá ọ dọ́gba? Nítorí pé ìwọ lọ́lọ́run, Ọlọ́run tó ju gbogbo àwọn ọlọ́run lọ. Bàbá, ta la bá fi ọ́ wé o? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé o, Olúwa o? Ta ló lè bá ọ dọ́gba? Ayérayé, ìwọ lọ́lọ́run àwọn ọlọ́run. Ta la bá fi ọ́ wé? Ìwọ lọ́lọ́run àwọn ọlọ́run. Ta la bá fi ọ́ wé? Ta la bá fi ṣàkàwé rẹ o? Mo wá títí èmi kò rí. Ta ni a bá fi ọ́ wé, Ọlọ́run ayérayé o? Mo mọ̀ wá títí èmi kò mọ̀ rí o. Torí ìwọ nìkan lọ́lọ́run àwọn ọlọ́run. Ta ni Bá fi ọ́ wé? Ìwọ nìkan lọ́lọ́run àwọn ọlọ́run, kò sẹ́ni tá lè fi ọ́ wé. Ẹ ju ohun táyé pè yín lọ, Jehovah, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ, Ọlọ́run mi, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Olúwa, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ayérayé, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ. Ọba àwọn ọba o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù o, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ̀yin lànà o, Ọlọ́run alágbára jùlọ. Ẹ̀yin lónìí o, ẹ̀yin ní lọ́la o, bàbá rere. Ẹ̀yin tún ní lọ́jọ́ gbogbo pátápátá pátápátá o. Ẹ̀yin lànà o, tó ti wà ṣáájú káyé kó tó wà wá o. Ẹ̀yin lónìí o, nínú ayé tá ń lò lọ lọ́wọ́lọ́wọ́ o. Ẹ̀yin tún ní lọ́la o, nígbà táyé kò ní sí mọ́ rárá rárá. Ẹ̀yin nìkan náà ni ní ọjọ́ gbogbo. Ẹ̀yin lànà o, ọba ayérayé, àdàgbà mọ́dògbó, ẹlẹ́rù nìyẹn. Ọba tí gbogbo àgbáyé kí ní kábíyè ọ, kò sí tẹ́nikẹ́ni kò lè sọ pé kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́ kánrin kése. Nítorí wípé kíni kò sẹ́ni tó mọ̀gbà tí ó dé adé rẹ̀ sórí ìrùkẹ̀ ọwọ́ rẹ̀, kò sẹ́ni tó lè sọ bí ó ṣe jẹ́. Ìwọ ló ní bàtà ẹsẹ̀ rẹ, kò sẹ́ni tó mọ̀ bó ló ṣe jẹ́ o. Ìwọ ló ní ìtẹ́ rẹ tó wà ṣáájú káyé kó tó wà tí ó tún mọ̀ bẹ nígbà tí kò ní sí mọ́. Ẹ̀yin lànà o, Ọlọ́run ọba ayérayé, ẹ̀yin lónìí o, ọba alágbára jùlọ. Ẹ̀yin lọ́la o, alágbára gíga. Ẹ̀yin ní lọ́jọ́ gbogbo nígbà táyé kò tún ní sí mọ́. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Olúwa, mo gbé ọ̀gá o, Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ rárá. Olúwa, mo máa gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ò wá, mo gbé ọ̀gá o, Ọlọ́run tí ẹnikẹ́ni ò lè yọ lẹ́nu rárá. Bàbá mi, mo gbé ọ̀gá o, Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dá dúró o. Èmi ọmọ rẹ mo rè rẹ o, bàbá ni mo ṣe gbé ọ̀gá o. Ìgbà mo bá wo wájú mi, Ọlọ́run, ìwọ nìkan ni mò ń rí. Ìgbà mo bá tún wẹ̀yìn mi, Ọlọ́run ìwọ ló ṣe agbára mi. Àtọ̀tún àtòsì mi, Ọlọ́run ayérayé o, ìwọ ló ń gbé mi ró. Ìgbà mo bá wo wájú mi ò Ọlọ́run mi, ìwọ nìkan ni mo mi ń rí. Ìgbà mo bá tún wẹ̀yìn mi ò Ọlọ́run, ìwọ ló ń ṣe agbára mi. Àtọ̀tún àtòsì mi nígbà gbogbo, Ọlọ́run ìwọ ló ń gbé mi ró. Ni mo ṣe ké létí gbogbo àgbáyé wípé o ṣé Ọlọ́run mi o, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó rántí mi sí rere lójoojúmọ́. Ó ṣé Ọlọ́run mi o, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó rántí mi sí rere nígbà gbogbo. Bàbá mi mọ́, ó mà ṣe o. Àtọ́bí jùlọ bàbá mi, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó rántí mi sí rere ní gbogbo ọ̀nà ìbà rẹ mo ṣe. Ìgbà mo ń bá wo wájú mi lójoojúmọ́ o, Ọlọ́run ìwọ nìkan lèmi ń rí. Ìgbà mo bá tún wẹ̀yìn mi o, ìwọ ló ń ṣe agbára mi. Àtọ̀tún àtòsì mi, Ọlọ́run ìwọ ló ń gbé mi ró. Ìgbà mo bá wo wájú mi sẹ́ nígbà gbogbo, Ọlọ́run ìwọ nìkan lèmi ń rí. Ìgbà tí mo bá tún wẹ̀yìn mi, Ọlọ́run ìwọ nìkan ló ń ṣe agbára mi. Àtọ̀tún àtòsì mi o, ìwọ ló ń gbé mi ró. Bí mo ń ṣe ń ké létí aráyé lójoojúmọ́ wípé ó ṣé Ọlọ́run mi o, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó rántí mi sí rere lójoojúmọ́ láìsinmi láìsàárẹ̀. Ó ṣé Ọlọ́run mi o, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó rántí mi sí rere lọ́jọ́ gbogbo nínú ipòkípò tí ń bá wà o. Ó mà ṣe àtọ́bí jù bàbá àgbà o, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó rántí mi ni mo ṣe yìn ọ́ lógo lójoojúmọ́. Ó mà ṣe bàbá rere tó mọ ìyá ọmọ. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ó ń ṣe mí lógo nígbà gbogbo lèmi ṣe ń fi ọpẹ́ ìyìn ògo ọlá fún ọ. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o, Olúwa, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo mi dúpẹ́, mo mọ rírì rẹ, mo ṣe yìn ọ́ lógo. Èmi dúpẹ́, mo mọ rírì oore rẹ nínú ayé mi. Èmi dúpẹ́, mo mọ rírì iṣẹ́ rere tó ṣe láyé mi. Jésù mi o, ó ṣé o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, mo dúpẹ́ o, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi fún ìyà tó jẹ́ kémi mọ́ bá ṣe jìyà o. Ó mà ṣeun mi fún àbùkù tọkàn kémi mọ́ bá kàbùkù o. Ó mà ṣeun mi fún ẹ̀gàn tó fi ganra rẹ kẹ́gàn mọ́ bàjẹ́ tèmi mọ́. Ó mà ṣeun mi fún ìgbà tó jẹ́ kémi mọ́ bá ṣe jẹgba rárá mọ́. Ó mà ṣeun mi fún àìsàn tó ṣe kémi mọ́ bá ṣàìsàn hàn mọ́ o. Ó mà ṣeun mi fún adé ẹ̀gún tó jẹ́ kémi lè dádé ògo. Ó mà ṣeun mi fún ẹ̀jẹ̀ rẹ tó ta sí ilẹ̀ láti ṣe ètùtù gbàlà fún mi. Ó mà ṣeun mi fún ikú rẹ lórí igi àgbélébùú fún ìràpadà ayé mi. Ó mà ṣeun mi fún ọjọ́ mẹ́ta rẹ nínú ipò òkú láti ṣe mí lógo. Ó mà ṣeun mi fún àjíǹde rẹ tó fi sọ mí dàláyé ọkàn kémi bá ń bà ṣe kú rárá. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọba alágbára ńlá, atóbi jùlọ, akiri sóre, ó sóre kiri títí kò gbàgbé èmi ọmọ rẹ̀ láti sóre dọ́dọ̀ mi. Mo mọ̀mọ́ lóore, mo ṣe ń wá dúpẹ́ tí mo ṣe yìn ọ́ lógo wípé kábíyọ́ kò mọ̀ sí o. Ọba àwọn ọba, ọba tó ti wà ṣáájú ká tó yé tó wà, ọba tó ń fọba jẹ, ọba tó ń rọba lóyè, ọba tí ìjọba kankan kò lè ṣí nípò rárá. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọba tó gba ayé mi là, tó gba iṣẹ́ mi là, tó gba ìdílé mi là pátápátá. Gbogbo tí ń ṣe tèmi ló gbà lọ́wọ́ ikú, ìparun, ègún, èpè, májẹ̀mú, ìran gbogbo pátápátápátá láì kù síbi kan. Olúwa, mo mọ rírì rẹ ni mo ṣe ń jó, tí mo ṣe ń yọ̀, tí mo ṣe ń yìn ọ́ lógo láti inú ọkàn mi wá. Bàbá o mà ṣe o, ìyìn ògo ni forúkọ rẹ ayérayé bàbá. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọpẹ́ mi mà rè bàbá àgbà, ìyìn mi màmá rè. Ọba tí ó já yóò fi mí ṣẹlẹ̀ yà, ọpẹ́ mi mà rè o bàbá rere. Ọpẹ́ mi mà rè tí mo mú wá fún ọ bàbá mi ò, ìyìn mi mà rè. Ijó ọpẹ́ mi mà rè tí mo mú wá fún ọ bàbá àgbà, ìyìn mi mà rè.
Ọba tí ò já yóò fi mí ṣẹlẹ̀ yà, ọpẹ́ mi máa rè o, bàbá rere. Mo ní ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ, ìyìn ògo ni mo mú wá o. Ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ, ìyìn ògo ni mo mú wá o. Àní ọpẹ́ ńlá lèmi mú wá fún ọ, ìyìn ògo ni mo mú wá o. Ọba tó rí mi lẹ́rùpẹ̀ ènìyàn tó wá sọ mí dọba o. Ọpẹ́ ìyìn ògo ńlá ni mo mú wá fún ọ bàbá. Ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ o, ògo ìyìn ni lèmi mú wá. Ọpẹ́ ńlá lèmi mú wá fún ọ bàbá rere, ìyìn ògo ni mo mú wá. Owó tó rí mi lẹ́rù pé ènìyàn tó wá sọ mí dọba. Ọpẹ́ ìyìn ògo ńlá ni mo mú wá fún ọ bàbá rere. Ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ bàbá rere o, ìyìn ògo ni mo mọ̀ mú wá fún ọ. Ọpẹ́ ńlá ni mo mú wá fún wa tóbi jù, ìyìn ògo lèmi mú wá fún ọ. Ọba tó rí mi lẹ́rúpẹ́ ènìyàn tó wá fi mí jọba lórí ohun gbogbo tó dá. Ọpẹ́ ìyìn ògo ńlá ni mo mú wá fún ọ bàbá. Èmi mo rè o, Ọlọ́run mi, mo mọ̀ọ́rẹ́ rẹ nínú ayé mi. Èmi mo rè o, Ọlọ́run mi, èmi mo rè rẹ nínú ayé mi. Ọwọ́ mi lókè, èmi ń gbé ọ̀gá o, Olúwa, èmi mo rè rẹ nínú ayé mi. Ọwọ́ mi lókè, mo gbé ọ̀gá o, bàbá o, èmi mo rè rẹ nínú ayé mi. Mo mọ̀rẹ́ o, Ọlọ́run mi, èmi mo rè rẹ nínú ayé mi. Oore jíjẹ mímu, oore níná lílò, oore lílọ bíbọ̀, oore sísùn jíjí, oore àlàáfíà, oore ààbò, oore dídásí, oore ìṣelógo lójoojúmọ́, oore ìre tó sún fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìwọ tí kò fi mí sílẹ̀ fún àwọn ẹni ibi láti ṣe mí léṣe, bàbá mo mọ rírì oore rẹ ni mo ṣe ń dúpẹ́. Mo mọ rẹ o, Ọlọ́run mi, mo rere rẹ o. Mo mọ rẹ o, Ọlọ́run èmi mo rẹ o. Ọwọ́ mi lókè, mo yìn ọ́ lógo. Mo mọ rẹ o, ọwọ́ mi lókè, mo gbé ọ̀gá o, mo mọ rẹ. Kò wọ́ bí mo ti hùwà, kò wọ́, kò wọ́, kò wọ́, kò wọ́ bí mo ti ṣe, kò máa wọ́ bí mo ti sọ̀rọ̀, ó sà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wọ́ bí mo ti hùwà o, Ọlọ́run àánú ni bàbá tí mo ní. Kò máa wọ́ bí mo ti ṣe, olóore ọ̀fẹ́ bàbá àgbà o. Kò máa wọ́ bí mo ti sọ̀rọ̀, ó sà ń tọ́jú mi lójoojúmọ́. Mo ní Ọlọ́run ò wọ́ bí mo ṣe ń hùwà, kó tó fún mi ní jíjẹ mímu níná lílò. Kò máa wọ́ bí mo ṣe rìnrìn mi, kó tó fún mi lálàáfíà, dáàbòbò mi tọ́ mi sọ́nà o. Kò máa tún wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀, Ó ń ṣàtọ́jú mi Sáni lójoojúmọ́. Kò wọ́ bí mo ti ń hùwà o, kò wọ́ bí mo ti ń ṣe, kò máa wo bí mo ti ń sọ̀rọ̀. Ó ń ṣàtọ́jú mi lójoojúmọ́. Kò wọ́ bí mo ti ń hùwà, kò wọ́ bí mo ti ń ṣe, ó máa wọ́ bí mo ti ń sọ̀rọ̀. Ó ń ṣàtọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run lágbà, oh, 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 oh. Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, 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 oh. Ọlọ́run lágbà. Gbogbo ayé ẹ bá mi yìn lógo. Ọlọ́run lágbà, oh. Gbogbo àgbáyé ẹ bá mi yìn lógo. Ọlọ́run nìkan lágbà o. Ọlọ́run lágbà tó ju gbogbo àgbàlagbà lọ, òun nìkan mọ̀ ní àgbà o. Ọlọ́run lágbà, ọba tí kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ rárá, òun nìkan lágbà o. Gbogbo àgbáyé ẹ bá mi yìn lógo, Ọlọ́run lágbà o. Gbogbo ènìyàn àgbáyé pátá ẹ bá mi yìn lógo, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà, oh, oh, oh. Ọlọ́run lágbà. Títóbi agbára rẹ̀ ló fi fàyè mi dára ire lójoojúmọ́. Ọlọ́run lágbà, oh, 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 oh. Òun nìkan lágbà. Kò ságbàlagbà kan mọ́ lẹ́yìn Ọlọ́run, ẹni tó dá ọ̀run àtayé, tó wá wò sùnsùn títí, tó fìfẹ́ hàn sí mi. Ó mú erùpẹ̀ ilẹ̀, ó fi dá mi lénìyàn, àwòrán ara rẹ̀ láti jọba lórí ohun gbogbo pátápátá èyí tó ti dá, láti máa tẹ èṣù mọ́lẹ̀, láti máa tẹ àkékèé ejò, gbogbo iṣẹ́ òkùnkùn pa tí kò sì lè ṣe mí níbi rárá rárá. Ọlọ́run lágbà, oh, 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 oh. Òun nìkan lágbà. Ẹ mọ̀ bá mi yìn bàbá mi lógo, Ọlọ́run lágbà. Gbogbo àgbáyé ẹ bá mi yìn bàbá lógo, oh, Ọlọ́run lágbà. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, ẹ bá mi yìn bàbá lógo, òun nìkan lágbà. Aláwọ̀ dúdú, aláwọ̀ funfun, mò ń tẹ́tí mọ́ tán wípé o, ẹ bá mi yìn bàbá mi lógo, òun nìkan lágbà. Gbogbo ènìyàn gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ẹ bá mi yìn bàbá lógo, òun nìkan lágbà. Ọlọ́run lágbà ní gbogbo ọ̀nà o, òun nìkan lágbà. Ọlọ́run lágbà ní ayé gbogbo, òun nìkan lágbà. Gbogbo àgbáyé pátápátá, ẹ bá mi yìn bàbá lógo, Ọlọ́run lágbà o. Gbogbo ìgbìmọ̀ yìn lọ́run pátápátá, ẹ bá mi yìn bàbá lógo, Ọlọ́run lágbà. Gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá o, ẹ bá mi yìn bàbá lógo, òun lágbà o. Gbogbo ohun tọ́lọ́run dá pátápátá láìkú ẹyọ kan, Ẹ bá mi yìn bàbá lógo, òun làgbà. Ìwọ lọ́lọ́run tó ga jù láyé lọ́run, ológo jùlọ, bàbá rere o. Ìwọ lọ́lọ́run tó jọ lọ́run tó ga jù láyé lọ́run, bàbá rere. Ìwọ lọ́lọ́run tó ga jù láyé lọ́run, onímájẹ̀mú ayọ̀ o. Ìwọ lọ́lọ́run tó ga jù láyé lọ́run, àwímáyẹ̀hún o. Ìwọ lọ́lọ́run ọba àwọn ọba o, tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè o. Ìwọ lọ́lọ́run ọba àwọn ọba o, tẹ́nikẹ́ni ò lè bá dùn ipò rárá rárá. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run tó ga jù láyé lọ́run o, bàbá mi o. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run tó ga jù láyé lọ́run. Láyé lọ́run, ìwọ nìkan ni o. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run tó ga jù láyé lọ́run. Ọba tó ṣẹ́gun mi dògo, ó tún dá mi sí láì gbowó. Ìyìn rẹ lẹ́nu mi kò lè tán láíláí o. Ìwọ tó ṣẹ́gun mi dògo. Ìwọ ló ṣẹ́gun mi dògo, bàbá rere, ó tún dá mi sí láì gbowó. Ìyìn rẹ kò mọ̀ lè tán lẹ́nu mi o. Olúwa, ìwọ ló ṣẹ́gun mi dògo. Ọlọ́run bàbá àgbà o, ayérayé arúgbó ọjọ́, ọba tí ń rọba lóyè, ọba tí ń fọba jẹ. Ìwọ tó ní gbogbo ògo àti ìyìn pátápátá, tí kì í pín ògo rẹ pẹ̀lẹ́ ẹnikẹ́ni, tí kì í fìyìn rẹ fèrè gbígbẹ́. Ìwọ mọ̀ ní Ọlọ́run, ẹni tó ṣẹ̀gàn mi dògo o. Ó tún dá mi sí, ó tún ṣe mí lógo, ó tún fún mi láyọ̀ àti àlàáfíà tuntun lójoojúmọ́, láì gba èpìnì lọ́wọ́ mi o. Mo wá ń ké tantan, mò ń tẹnu mọ́ wípé bàbá àgbà, ìyìn rẹ lẹ́nu mi lójoojúmọ́, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní ipòkípò, kí yòówù kí n lè bára mi, ìyìn rẹ yóò mọ̀ pọ̀ sí ni o. Kò lè dínkù, kò lè tán rárá rárá rárá. Ìwọ ló ṣẹ̀gàn mi dògo, ó tún dá mi sí láì gbowó. Bàbá, ìyìn rẹ kò mọ̀ ní tán lẹ́nu mi o. Ọba tó ṣẹ̀gàn mi dògo. Ìwọ ló ṣẹ̀gàn mi dògo, ó tún dá mi sí láì gbowó. Ìyìn rẹ lẹ́nu mi kò lè tán rárá rárá o. Ọba tó ṣẹ̀gàn mi dògo. Tẹ̀bẹ́ mi náà ní ẹni àná o, tí ń rìn káàkiri láìní bàtà lẹ́sẹ̀ o. Ẹni tó ń fi ẹsẹ̀ kó gbogbo ìdọ̀tí ayé pátápátá. Èmi ẹni àná ní tó ń wọ àkísà kiri o. Ìgbà mi láì ní ẹ̀wù lọ́rùn rárá rárá. Èmi ẹni àná ní tó sùn ẹsẹ̀ gírí káàkiri o. Oore ọ̀fẹ́ àánú rẹ ló mọ̀ dá mi páre. Èmi ẹni àná ní tí gbogbo ayé tanù o, tí wọ́n kẹ́gàn, tí wọ́n ń ṣe sí ọ sí lójoojúmọ́.
Ìwọ lọ́ba tó ṣẹ́gun mi dògo, tó yí tán ayé mi padà sí rere fún mi. Ó tún wá dá mi sí, ó tún ṣe ìtọ́jú mi. Òun kẹ́ mi, òun tọ́pa mi mọ́, òun ṣe ìtọ́jú mi láì gba èpìnì rárá rárá o. Ìyìn rẹ lẹ́nu mi yóò mọ̀ pọ̀ sí ni lójoojúmọ́. Bàbá tó ṣẹ́gun mi dògo. Ìwọ ló ṣẹ́gun mi dògo. Ó tún dá mi sí láì gbowó. Ìyìn rẹ lẹ́nu mi kò lè tán rárá o. Ìwọ tó ṣẹ́gun mi dògo. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, bàbá, mo mọ rírì rẹ nínú ayé mi ni mo ṣe ń ké wípé èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, ọba àwọn ọba, ọba tó gbà mí là tó ṣayé mi ní rere lójoojúmọ́. Gbọ́ pé gbàyìn mi o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, láìsí rẹ bàbá kí ni èmi ìbá dà o. Ọpẹ́lọpẹ́ rẹ láyé mi ni mo fi débi tí mo dé, ni mo ṣe ń fi ayọ̀ mi hàn, tí mo ṣe ń ké, tí mo ń tẹnu mọ́ wípé o, Olúwa, Olúwa wa, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, ìwọ tó ń ṣọ̀nà mi ní rere, tó ń gbéjà mi jà, tó ń gbẹ́jọ́ mi rò nígbà gbogbo níwájú ẹnikẹ́ni níbi tí mo dé àbí ibi tèmi ò dé. Olúwa, mo mọ rírì rẹ ni mo ṣe kí ọ wípé o ṣe rí. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, èmi o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, títí láé mi ó máa gbé ọ ga o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, ọba ayérayé bàbá àgbà o, máa jọba lọ, Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tẹnikẹ́ni kò lè ṣẹ́gun ní ọ́ o. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye rẹpẹtẹ. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Ọlọ́run ayérayé. Máa jọba lọ, Olúwa o. Máa jọba lọ, bàbá àgbà o. Ìwọ níjọba tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye bàbá mi mọ́. Máa jọba lọ, Olúwa.
Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Èyí tí ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ yóò fi mọ̀ jẹ́ ìtẹ́wọ́gbà nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè ní àkọ̀tun, gbé wọ̀ mí lódìdí. Nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ tó wà tó dúró títẹ́. Bàbá, kọ́ mi fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Èyí tí ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ nígbà gbogbo àyè ó fi mọ jẹ́ tẹ̀wọ́gbà. Àní tí èmi gangan fúnra mi fi mọ jẹ́ tẹ̀wọ́gbà. Ayé rẹ, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní orúkọ Jésù. Bàbá, gbé wọ̀ mí lódìdí. Àìní tí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́tún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Èyí tí ìyìn àti ọpẹ́ mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo níwájú rẹ, àyè ó fi mọ tí bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára tó ká ní mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wọ́n fi ìtara gbàdúrà. Lẹ́yìn agbára, tá a bá ti béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ tán, tí àǹfààní bá ń bẹ, tí àkókò bá ti lọ jù, ire kan ṣoṣo la béèrè lọ́wọ́ Ọlọ́run, a sì ṣe oore ọ̀fẹ́. Nítorí pé kí ni gbogbo àwọn ọjọ́ yìí báwo ni ká yin Ọlọ́run, ká béèrè fún agbára, ká sì béèrè fún ẹ̀mí mímọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni tí àǹfààní bá bẹ, ká béèrè fún òre, tí ó bá sáfàní, ká ṣe oore ọ̀fẹ́. Nítorí pé nínú ìyìn wa, Ọlọ́run ti súre fún, ó sì tún ṣe, ó sì mọ súre fún wa. So tí mo sọ ni pé fi ìtara gbàdúrà, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní fìgbà kan sú mi rẹ̀ mí láti lè mọ yàn dáradára bó ti tọ́ àti bó ṣe yẹ nínú ọkàn òtítọ́, nínú pẹ̀lú ìgbàgbọ́ tó jinlẹ̀ tó gbòòrò. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí àti bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀, àní mo béèrè fún àkọ́tún àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ju tàtẹ̀yìnwá Olúwa, àní bẹ́ẹ̀ ní èkó tó bí a túbọ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àní láti mọ yàn dáradára nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àní ní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti ìgbàgbọ́ tó jinlẹ̀, tó ní gbòǹgbò, tó sì ga, tó sì gbòòrò. Àní láti mọ yàn dáradára, àní lọ́nà tuntun náà tó yẹ náà bá tó fògo àti fún Ọlọ́run alààyè. Èyí jẹ́ pé nígbà gbogbo àní tí wọ́n bá ti ń yàn, èmi ó tó mọ rí àní ọwọ́ agbára tí wọ́n yàdùn nínú ayé mi. Èyí jẹ́ pé ìyìn mi àti ọpẹ́ mi níwájú àyè ó mọ̀ jẹ́ tọ́wọ́ ẹ̀mí gẹ́gẹ́ pàpà èsì mọ̀ jẹ́ tọ́wọ́ níwájú rẹ̀. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún láti ọgbọ́n wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè mọ yàn dáradára lọ́nà tó gbà tó tọ́pa fògo fún Ọlọ́run alààyè nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti dídùn pẹ̀lú ìgbàgbọ́ tó gbóná, tó jinlẹ̀, tó sì ní gbòǹgbò, tó sì tayọ, tó sì lékè, tó sì sanra sí lójoojúmọ́. Ó ìtọ́wọ́ ọ̀tún wa gba ìwọ ìyanu fún mọ́ ti fa àrùn ayé ìgbà gbogbo. Èyí tí mo fi mọ rí ìyanu àti títóbi rẹ̀ nínú ayé ìgbà gbogbo lọ. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún ní àkọ́tún orúkọ Jésù gbé wọ̀ mí lódìdí. Ní gbogbo rẹ̀, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó àní ìjẹ́ pé lẹ́yìn ìyìn yìí, ohun tí ó kù mí kù ní ẹ̀rí ayọ̀. Ọlọ́run, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Àní lẹ́yìn ọjọ́ kan, àní láàrin oṣù ní ṣe 15 oṣù yìí, ayé mi akọ́bẹ̀ sí gba ìyanu tó kọjá ọgbà àti màtúyẹ mi. Ohun rere ọjọ́ pípẹ́ èyí tí mo ti fojú sọ́nà fún, ọ̀yà kọ́bẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún mo béèrè fún wa ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní lẹ́yìn ìyẹn ọjọ́ kan, 15 oṣù yìí, àní orúkọ Jésù Kristi, oore rẹ̀ ayọ̀ gbogbo tọkàn mo fẹ́ yà kọ́ bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Àní lájọ ní àkọ́tún ju tàtẹ̀yìnwá lọ. Olúwa, àní lẹ́yìn ìyẹn ọjọ́ kan, àní láàrin oṣù yìí, iṣẹ́ 15 oṣù, bàbá, àti tòní lórúkọ Jésù Kristi, gbogbo rere ayé ọjọ́ pẹ̀lú àti mò ń fojú sọ́nà fún yakọ́ bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní gbogbo ṣíṣe rẹ̀ àìmọ́ pápá àní kọ́ bẹ̀ sí wá sí mi ṣe báyìí. Àní àṣírí gbogbo yakọ́ bẹ̀ jẹ́ tèmi báyìí. Ní gbogbo ọ̀nà àyàkẹ́ bẹ̀rẹ̀ sí níta ní orúkọ Jésù Kristi. Mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe láti ọ̀rọ̀ bàbá gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún ní orúkọ Jésù gbé wọ̀ mí. Ní gbogbo ọ̀nà bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Láti ọ̀rọ̀ bàbá, èyí iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí. Atóbijọ́, ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Mo béèrè fún àkọ́tún àti iná ẹ̀mí mímọ́ gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní lẹ́yìn ìyẹn ọjọ́ kan, àní láàrin oṣù àti 15 oṣù, bàbá, ayé mi kọ́ bẹ̀ sí gba ìyanu tí àti ìwà lọ́rọ̀. Àìjí bó ṣe fojú àti mo ṣe fọ́nà sọ̀rọ̀. Gbogbo tí ń ṣe ohun rere àìtọ́kàn bóyá kọ́ bẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àìrí òrègbè kọ́ bẹ̀ sí wá sí mi ṣe láì múra kan nípa agbára àtàṣẹ rẹ̀ nítorí ògo àti ìlógo rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, wá túbọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀.
Láti sọ mí di àpáta ìdìgbòlù, iná àti àràjòrò nínú rẹ, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jó ohun tó gbogbo tí ń ṣe àwọn ìka ènìyàn Sátánì àtàrí kékeré gbogbo táwọn ń pè ní ọ̀tá ṣe gbogbo gbogbo wọn pátá gbogbo láì kù síbi kankan. Ìjẹ́ pé ìkéde tó bá kọlù mi àkọ́mọ fọ́ tútù, nítorí pé ìwọ nìkan lọ́lọ́run tó yẹ tó tọ́ sí láti mọ gba ògo àti lórí ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára àti iná ìmọ̀lẹ̀ mo bèrè fún tuntun ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Àní iná mi mímọ́ àti agbára ní àkọ́tún mo bèrè fún ẹ̀yà gbé wọ̀ mí lódìdí. Ó yá, àìní nínú rẹ̀ àtúbọ̀ sọ mi di àpáta ìjìgbòlù, iná àti àjòdì nínú ẹ̀ pàpàtà, àtúbọ̀ sọ mi di àpáta ìjìgbòlù, iná àti àjòdì nínú ẹ̀ pàpàtà, láti mọ kọlù, láti mọ lòlúlò, àì láti mọ jó ohun tó gbogbo ti Sátánì àtàrí kékeré ọ̀tá àti gbogbo tí ń ṣe ẹ̀wọ̀n iṣẹ́ bí wọn rárá gbogbo láì kù síbi kankan. Olúwa, nítorí pé ìwọ nìkan ló ní ògo àti lórí ayé mi. Àìní tirẹ̀ yẹn ṣe wọ́n sádà mi láwòrán ara rẹ̀ láti mọ jọ gbogbo tó dáa, àìtí fi jẹ ilé ìkóso, àìní ti tiẹ̀ bí ní àìní wọ́n ti fi agbára fún mi, àìní láti mọ jẹ gbogbo tí ń jẹ èyí, láti mọ jẹ gbogbo tí ń jẹ èkó èyí bẹ́ẹ̀ ti pé èso àtàrí kékeré àti gbogbo Sátánì àtàrí kékeré àti ejò gbogbo àti paramọ́lẹ̀ gbogbo mọ́lẹ̀ pátá láti pè láti pa bàbá ya kọ́ mi fún iná mi máa tagbára rẹ̀, iná mi máa tagbára ní àkọ́tún mo bèrè fún agbó wọn lódìdí láti mọ̀ sọ bí di àpáta ìdìgbòlò iná àtàràjò nínú rẹ̀, àì láti mọ kọ, láti mọ lọ, láti mọ jó pátá gbogbo ti Sátánì àtàrí kékeré gbogbo tí ń ṣe ọ̀tá àti gbogbo iṣẹ́ ibi àti agbára wọn gbogbo ìjọba àti gbẹmú àti gbogbo pẹpẹ wọn pátá olú láti mọ kọlù, láti mọ lọ olú pátá. Ìjẹ́ pé èké tó bá kọlù bẹ́ẹ̀ àjọ pọ̀ sí òfò tútù dàbí orúkọ tó bá kún mi fún ẹ̀mí mímọ́ ńlá kún fún agbára yìí tó pé ìwọ nìkan ló ní ògo àti lórí ayé mi. Bàbá kún fún ẹ̀mí àtàgbà iná ẹ̀mí àtàgbà obìnrin bá gbé wọn tó ti wá agbá tó fi ń dọ́lọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ìmọ̀ rẹ̀ ni mo béèrè fún nínú rẹ̀ wá túbọ̀ sọ bí di ẹ̀rù ńlá àti jìrìjìrì nínú rẹ̀, èyí tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù àti jìrìjìrì mi. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó lè wá pẹ̀ ní ayọ̀ lọ́nà náírà àbí kìgbọ́ kìgbà lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi, ọ̀yá àdìkí wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn síra wọn, kí wọ́n sì mọ di gégé dànù, torí pé àti kọ́jú pàṣẹ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ẹ̀kẹ́ tó bá dán wò, àní yóò rú dájọ́, yóò sì gíra ìdànù pátá. Bẹ́ẹ̀ ni kí wọ́n bẹ̀rẹ̀ ṣe gbogbo tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní oṣù àtẹ̀jọ́ gbọ́dọ̀ wà láàyè. Bàbá kọ́ mi fún náà má àtàgbára rẹ̀ àtúbọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀ pátápátá, káwọn ìkún wọ́n sì fọwọ́ ara wọn ṣe wọn, kí wọ́n sì bẹ̀rẹ̀ gíra wọn dànù, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí mọ ìjà wọn, kí wọ́n sì jẹra wọn ní àjẹrù, kí wọ́n sì mọ kóṣùn kò tí wọ́n gbé fúnra wọn, kí wọ́n sì mọ parun síbẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná mímọ́ rẹ̀ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Ayé rẹ̀ bàbá tó kọ́ mi fún iná mímọ́ àti agbára ètò àtiwá lọ, àgbà tó wọ̀ mí ní agbára tí ẹ̀mọ́ àtiwá lọ. Olúwa, ní orúkọ Jésù, sọ mi di ẹ̀rù ńlá àti jìjì náà ní ọ̀pá àtiwá lọ. Ìwọ lọ́lọ́run ẹ̀rù àti jìjì láti gbé gbogbo tí ń ṣẹ̀rù gbogbo àti jìjì mi. Olúwa tó kọ́ mi fún iná mímọ́ àti tó sọ mi di ẹ̀rù ńlá àti jìjì náà ní ọ̀pá àtiwá lọ. Olúwa, gbogbo tí ń ṣe ìjọba àti agbára àti gbèmọ̀ àti ẹni yòówù kó lè jẹ, wọ́n tún lè mọ pé wọ́n tún lè mọ sọ pé àwọn gbà gẹ́gẹ́ bí ayọ́lẹ́dà náírà àbí àjùfọ́gbìjà ni àbí àdìpọ́n lójú àbí àdéni lọ́nà àbí lórí gbogbo tí ń ṣe ohun tí ń ṣe rere ìran rere wá gbogbo àbí ohunkóhun tí ń ṣe láti mọ jẹ́ ìnira àbí ìnira fún gbogbo tí ń ṣe tẹ̀mí gbogbo tí ń ṣe àti mi gẹ́gẹ́ bá Olúwa, àìkú bẹ́ẹ̀ sì ṣòfò dànù, kó bẹ́ẹ̀ sì run dànù, àìkú bẹ́ẹ̀ sì run nínú tàkútà ara wọn, àìkú bẹ́ẹ̀ sì mú ẹ̀jẹ̀ ara wọn, kó bẹ́ẹ̀ sì mọ ẹ̀jẹ̀ ara wọn náà jẹ run, àìkú bẹ́ẹ̀ sì kóòtù kò tí wọ́n gbé fúnra wọn, kó sì mọ di gbígbé, kó sì mọ jẹun àgbègbè, àìkú sì mọ bọ́ sínú àwọn tí wọ́n jẹ sí àwọn, kó sì mọ run dànù pátá. Àìní tó pátá tí kò bẹ́ẹ̀ kẹ́rẹ́ kó yọ mí lẹ́nu mọ́, àìní kẹ́rẹ́ tó bá yọ mí lẹ́nu, àìní yóò rú dájọ́, yóò sì di gígí dànù kúrò pátá. Ọba pa àìní kọ́mi fún lẹ́ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ̀ ní àkọ́jọ àti wọn la sọ bí di èyí ẹ̀dọ́ wa sọ bí di ẹ̀rù láti jìnnà nípa bàtà. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó ní wò ní já tó ní wò ní gbà láti bọ̀ yọmi láti bọ̀ yọmi tó tún kóra àjọ tó tún gbéra mi bí nípa tèmi sá, àìkú wọn bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ aláàmú ọbẹ̀ tí wọn gómìnà ìjà àwọn ẹ̀jẹ̀ rán, àìkú wọn sì mọ ọrùn dànù nínú mọ ètí ètí ara wọn dá pátá, àìkú wọn bẹ̀rẹ̀ sí irú ìdájọ́, àìkú wọn sì mọ di gígé dànù pátá, àìkú wọn sì mọ parun pa àwọn àti ilé àtọ̀nà àti gbogbo agbọ̀n tó pátá sì fìdí rẹ̀ pé oṣù àtẹ̀jọ́ gbé wà láàyè, àìkú wọn mọ jì sún kò tó àgbẹ̀kan gbé fúnra kí wọ́n sì mọ parun síbẹ̀, àìkú wọn mọ bọ́ sínú àwọn tí wọ́n tẹ̀sí fúnra wọn kí wọ́n sì mọ parun síbẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá àtọ̀tún lọ ní gbogbo ọ̀nà, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá àtọ̀tún lọ, kí gbogbo gbà yóò tó mọ̀ jẹ́ tó jẹ́ tèrè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún bàbá. Ìwọ tó ní àtògo tí kì í pé ògo rẹ pẹ̀lú kẹ́ni tí kì í fìyìn rẹ fèrè gbígbé. Ọ̀yá kọ́ mi fún iná mi àtàgbà ní àkọ́tún gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìṣeré mi, àyẹ̀mọ́ mi àti ire àti ẹ̀tọ́ mi pátá gbogbo. Àníté mọ́ ògo àwọn ọ̀ràn ṣáájú tó yẹ kí n jogún ní tí mo rí òtún ti kú ní gbogbo ẹ̀yà kọ́bẹ̀ sí dìgbà fún pápátá nítorí ògo àti ìlógo rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún Olúwa gbé wọ̀ mí lójijì.
Ayérayé, àní nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi kò tó o, nítorí ògo àti ìlógo rẹ, bàbá tó kọ́ mi fún nẹ́ẹ̀mí àtàgbára ju àti wọn lọ. Àní nítorí ìyìn lógo àti ògo rẹ àti tóbi àti láti wá àti ọ̀rọ̀ tí ó ga jù, bàbá tó kọ́ mi fún nẹ́ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yá nínú rẹ àní wọn á tún sọ mi dára tó dára lọ. Gbogbo tí ń ṣe ògo mi, ilẹ̀ mi, ìní mi, ìrí ayé gbogbo pátá àti iṣẹ́ mi àti gbogbo ìṣẹ́ni pátá gbogbo àìtẹ́ má ògo àní àwọn ọ̀rẹ́ ìṣẹ́jọ́ kí ló tó jẹ́ ògo mi ni. Ọ̀yá gbogbo ẹ̀kọ́ òdìgbà fún pátá kó sì mọ̀ dílò fún nípa agbára àti àṣẹ rẹ. Ọlọ́run, àní kì í ṣe fún ènìyàn bí òpin nítorí ògo àti ìlógo rẹ, àní kì í ṣe fún mi òsì pé fún ògo àti ìlógo rẹ. Ọ̀yá àkọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo mi, àyọ̀bọ̀ mi, ṣẹ̀dá mi, ire mi, ilẹ̀ mi, àní gbogbo tí ń ṣe iṣẹ́ mi àti iṣẹ́ mi gbogbo àìtẹ́ mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣẹ́jọ́ kí wọ́n tún olóòótọ́ já àwọn ogún mi ni. Ọ̀yá gbogbo pátá ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ti dìgbà fún pátá nípa agbára tó fi jọ Ọlọ́run. Àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ti dìgbà fún pátá láì kò sí mi kankan. Gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ti dìgbà fún pátá ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Àní orúkọ Jésù, ọ̀yá kún mi fún lẹ́yìn àtàgbà ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ti dìgbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àìkó sì mọ̀ dílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìtura àti ìdẹ̀ra àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ẹ̀ mú ní àti ìdíwọ́ kọ̀ọ̀kan dání. Olúwa, àti pẹ̀lú ẹ̀mí gbogbo ní orúkọ Jésù, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ti dílò fún sẹ́ ní orúkọ Jésù, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ti dílò fún mi sẹ́, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ti dílò fún bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ní ẹ̀mí àtàgbára mo fi agbó wọ̀ mí lójijì, èyí ní ẹ̀mí mímọ́ àtàgbára mo fi agbó wọ̀ mí, gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ire ayé mi, gbígbà mi, àìtẹ́ mọ́ ògùn àwọn ọ̀rẹ́ ìṣàtúnyẹ kí n gbà tí wọn lóò tí ń rí gbà àìtí wọn lóò tí wọn fi kúrò ní bàbá kó bẹ̀rẹ̀ sí gbà fún bàbá kó sì mọ̀ jílò fún nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura rẹ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ní orúkọ Jésù Kristi. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, àyìn ẹ̀mí mímọ́ àtàgbára mo bẹ̀rẹ̀ fún agbóhùn mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo bèrè fún wa gbé wọ̀ mí lójijì. Bàbá, àní ìyìn tí tòní ó kéré. Kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn mi, orin ọpẹ́ mi, orin ìyìn mi níwájú rẹ̀ yóò tún fi lè gbòòrò, yóò tún fi lè sanra, yóò tún fi lè rinlẹ̀ jù báyìí lọ. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ìbẹ̀rẹ̀ sí ní kó. Wo ọ̀gbọ́n ni ẹni tí ó rí dọ́là rí, ìjọ tó bá rí àpò 10 àbí àpò kan, yóò mọ̀ jòjó kan o, yóò jó ìkíní kan, ìjó là ń pè láì rílu, gẹ́gẹ́ bí olórin kan ṣe kọ bẹ́ẹ̀ tí ń pè ijó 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 odi, ijó odi láì sílù láti gbogbo yóò kàn mọ́ jó lọ náà ni. Ọ̀kan jẹ́ sọ tiẹ̀, ó ní kíni àròtì orin yìn, orin tuntun yóò ti gba ẹnu rẹ̀, nítorí pé kíni ó rí ìyanu tí ó rí, nítorí pé kíni ó bá àánú àti oore ọ̀fẹ́ pàdé, nítorí pé kíni ó bẹ̀ sí ṣe rere. So wọn náà ké porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ètí orin ìyìn àti orin ọpẹ́ mi níwájú rẹ̀ yóò tún fi lè sanra ju bó ṣe sanra lọ, yóò tún fi lè gbòòrò ju bó ṣe gbòòrò lọ, yóò tún fi lè fìdí múlẹ̀ bó ṣe fẹ́, yóò tún mọ pọ̀ sí bó ṣe pọ̀ lọ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tí òun lódiwọ̀n tó ta tó ga jọ kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti àtagbára rẹ̀, ànító àníṣẹ́kù àní àkúnwọ́ dà sílẹ̀. Ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná mi mímọ́ àti agbára rẹ̀ ní àkọ́tún gbogbo agbóhùn mi lójijì. Àjùlọ èmi àdéhùn àdìmọ́ pọ̀ kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀ tí gbogbo agbára ni tó fi ń jọ́ lọ́rùn Ọlọ́run èmi wọ́n ṣe bóyá kún mi fún iná mímọ́ àti agbára látòkè wá. Ọ̀yá àní orin ọpẹ́ mi, orin ìyìn mi, orin ayọ̀ mi, àní ẹ̀rí rẹ̀ mi àti ìyìn lógo rẹ̀ lẹ́nu mi, akọ́ agbóòrò kó tó mọ̀ gbìyànjú, kó tó mọ̀ mí rẹ̀, kó tó mọ̀ mí àjùbọ̀ ṣe, kó tó mọ̀ sanra bó sanra lọ nípa títóbi àtàgbára rẹ̀ ní orúkọ Jésù. Kún mi fún iná mímọ́ àtàgbára rẹ̀. Ọ̀yá ìkórè ayọ̀, àní kórè ayọ̀ tó ga tó lè gbẹ tó lójúmọ́, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti títóbi àti ìyanu rẹ̀ àti ìṣeré rẹ̀ ṣe ìjẹ́ pé àní orin ọpẹ́, orin ayọ̀, orin ògo nínú ẹni yóò tó máa mọ pọ̀ ju bó ti pọ̀ lọ. Olúwa àìkébẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí ní ànító ní àníṣẹ́kù ní àníṣẹ́kù ọ̀sẹ̀ tó bẹ̀ jẹ́ ìkùnrin sí láti gbàṣẹ. Bàbá àìkébẹ̀rẹ̀ sí ní kó àbùkù kún fún agbára tí mo kébẹ̀rẹ̀ sí ní kó rẹ̀ báyìí. Àìtí bàbá kún mi fún nẹ́mi mímọ́ àti agbára àní kó rẹ̀ kébẹ̀rẹ̀ sí ní kó báyìí, àní gbogbo kébẹ̀rẹ̀ sí ní kó rẹ̀ báyìí, nítorí pé ìwọ ló ní ògo àti ẹ̀yìn, àní ìwọ kì í pé ògo rẹ̀ kì í sì fi rẹ̀ fẹ́ bàbá àìnẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún Olúwa gbé wọ̀ mí tó di ìkórè àìlọ́pọ̀lọpọ̀ ní àìtó ẹ̀ṣẹ̀ láti ọkùnrin àṣìlẹ̀ àní ìtẹ́nikẹ́ni ò lè jẹun, ìtẹ́nikẹ́ni ò lè bàjẹ́, ìtẹ́nikẹ́ni ò lè kó lọ. Olúwa, ìtẹ́nikẹ́ni ò lè gbàsọ̀ mọ́ mi lọ́wọ́ àgbẹ̀rẹ̀ sínú kò wọ́n báyìí, èyí tó kún fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti wá títóbi àtàgbára rẹ̀, àní ní àní tó dẹ́sẹ̀ láti ọkùnrin sẹ̀ tó bẹ̀ jẹ́ ìkùnrin sí àkínbẹ̀rẹ̀ sínú kò báyìí ní gbogbo ọ̀nà. Àní orin ọpẹ́, orin ayọ̀, orin ògo rẹ̀ ayé mi kó tó mọ̀ gbòòrò, kó tó mọ̀ gbìlẹ̀ bó sì gbìlẹ̀ ṣe, àní kó tó mọ̀ fọ̀ bó ṣe fọ̀ ṣe, àní kó tó mọ̀ san bó ṣe ṣe. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbẹ́ kí n bẹ̀rẹ̀ sínú kó rẹ̀ ní gbogbo ọ̀nà, nítorí ògo àti inú ògo rẹ̀, àní torí títóbi àti láti wà, àní torí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ̀. Ọ̀yá àní kúkún fágbé mẹ́mọ́ rẹ̀ kí n bẹ̀rẹ̀ sínú kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní aṣọ ìṣòro tẹ̀bí pé àmúyẹ gba àwọn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba yípadà láti mọ̀ ní ìrírí ayọ̀ àti dúdùn, láti mọ̀ yìn ọ́, láti mọ̀ gbórúkọ bàbá. Kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ǹjẹ́ ìmọ̀ àtàgbára mo béèrè fún agbówọ̀ mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀kan péré lágbà, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkókò ti lọ. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ti ń ṣe ohun ńlá. Ọwọ́ ọ̀tún wa tá à ń gbéga nígbà gbogbo ni mo béèrè fún. Gbé lé mi lórí, súre fún mi. Gbé ọwọ́ ọ̀tún agbára lé mi lórí, súre ayọ̀ sínú ayé mi. Ọ̀yá, gẹ́gẹ́ bó ti ṣe ti Jábésì, ọ̀yá ṣe tèmi náà kí n jẹni tí tayọ jùlọ nínú ìran mi, nínú ògo lílò, nínú ṣíṣe rere pátápátá. Àní kò ṣeé ṣe kó di àwátì nínú ayé mi. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe di, wọ́n ṣe jẹ́ pé wọn ò rí ogun Fáráò tí ń bẹ létí lé wọn bọ̀ mọ́, tí wọn ò sì rí ogun òkun pupa tí ń bẹ níwájú wọn, kí gbogbo tí ń ṣe ṣùgbọ́n àti kọ̀rọ̀ ayé mi pátápátá kò jẹ́ ohun tí ń wà, ṣùgbọ́n tí ì ní rí wọn mọ́. Bàbá, súre sínú ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀ dà, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni, èyí tí a gbéga ni, èyí tí ó ṣe ohun ńlá ni, èyí tí ó ń ṣe ohun ara rẹ lójoojúmọ́ ni mo béèrè fún ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá ya gbé lé mi lórí, ayé rẹ bàbá ya gbé lé mi lórí, ayé rẹ bàbá ní orúkọ Jésù ya gbé lé mi lórí. Látàkó ya súre ọ̀tún ayọ̀ sínú ayé mi sẹ́, Olúwa túbọ̀ súre ọ̀tún ayọ̀ sínú ayé mi sẹ́, mo ní àtúbọ̀ súre ọ̀tún ayọ̀ sínú ayé mi. Ayé rẹ, ayé bàbá, ayé mi kó kún fún ògo àti ìrà tuntun àti agbára àti gbéga ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù àti wá lọ. Ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ìyanu àti tóbi àti agbára àti wá lọ. Bàbá, àní gbogbo tí ń ṣe ìkorò àti ìbànújẹ́ àti ẹ̀gàn ayé mi pátá, àní kó di àwátì pàbátà, àní gẹ́gẹ́ bí ìwọ ṣe ṣe nínú ayé Jábésì, Olúwa wá ṣe tèmi náà ti pé wá súre sínú ayé pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára lórí mi sẹ́, Olúwa súre sínú ayé bàbá tí bẹ ní ọ̀run, Olúwa àní yí ìtayé padà bàbá tí bẹ ní ọ̀run, àgẹ́ bó ṣe Jábésì, Olúwa àní kébí náà kì í jẹni tó ń tayọ tó lógoro jùlọ, àní nínú ìran mi pátá gbogbo, Olúwa àní kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, iná ẹ̀mí mímọ́ àtàgbára ni mo bí wá gbé wọ̀ mí lódìdí, iná ẹ̀mí mímọ́ àtàgbára ni mo bí wá gbé wọ̀ mí lódìdí. Olúwa àní gẹ́gẹ́ bí àwọn ogun fún àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ṣe di, ọ̀rọ̀ wọn ṣe di ẹni tẹ́ pé ogun ẹ̀yìn tí í ṣe ogun Fáráò, ó di àwátì fún wọn, ogun wájú ṣe ogun òkun pa, àní ó dohun tí wọn kò rí mọ́. Olúwa kí gbogbo tí ṣe ṣùgbọ́n àti kó àti ìbàjẹ́ ayé mi àti ẹ̀gàn ayé mi pátá, ó yá kó dohun tí mo wá àní tí mi ò sì ní rí wọn mọ́. Bàbá kún mi fún náà ìfọwọ́ ọ̀tún agbára ti gbé lé mi lórí, ó yá súre fún mi. Ọwọ́ ọ̀tún agbára tí ṣe látà ń gbé, ó yá gbé mi, ó yá súre sínú ayé mi sẹ́, ó yá súre sínú ayé mi, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo ní rere, àní oore gbogbo kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ láti mọ̀ ṣe, àní gbogbo tí ṣe tọ́bẹ̀ gbogbo kó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Bàbá súre sínú ayé mi sẹ́, àní kó oore gbogbo kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ láti mọ̀ ṣe, ìtorí ògo àti inú ògo rẹ, bàbá súre sínú ayé mi pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára lórí mi sẹ́, Olúwa ayé mi kó gba yípadà ní kó sì mọ sọ nínú ògo, ògo àti ńlá ní forúkọ tó pọ̀ ṣe ìtítẹ́ yìí mọ̀ yìí mọ̀ gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ibi tí ìwọ ràn mí lọ́wọ́ dé, fún ibi tó mú mi lọ, fún gbogbo àwọn oore àyè tó ti ṣe inú ayé mi ní àkọ́tún nínú ìyìn. Bàbá, ògo ìyìn láti fún ẹni forúkọ rẹ, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Olúwa wa, Ọlọ́run àwọn ọlọ́run, bàbá, mo gbórúkọ rẹ ga. Mo ní o ṣé ìwọ Ọlọ́run ọba àwọn ọba, aláṣepé ayọ̀ fún gbogbo àṣepé oore tí wọ́n tún ti ṣe ní ayé mi lẹ́ẹ̀kan sí ní àkọ́tún, àní ní òwúrọ̀ nídàjí nínú ìyìn ọjọ́ kan tí ṣe 15 oṣù. Olúwa ọmọ ṣe o, Olúwa àní fún gbogbo àwọn oore ayọ̀ tó tún ṣe láti mọ̀ ṣe, nítorí pé kíni ẹ̀rí ayọ̀ ló kọ̀ mí kò tí mo jẹ nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Títí lèmi ọmọ gbé orúkọ rẹ ga, títí lèmi ọmọ júbà rẹ, títí lèmi ọmọ kan sára ṣọ ìbà rẹ Ọlọ́run ayé rẹ, ẹrù jẹjẹ bàbá gba gbogbo ògo, Olúwa gba gbogbo yẹn. Èyí tí mo ṣe ké Olúwa síwájú àti ọjọ́ ìyá mo gba ògo lọ. Tèmi wà lọ́ni tó ní ògo tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ lẹni tó ní ìyìn tí kì í fi ìyìn rẹ fèrè gbẹgbẹ. Bàbá àdìsọ́jọ́ ìyá mo gba gbogbo ògo lọ, ìyá mo gba gbogbo ìyìn lọ. Tèmi wọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ kò sọ́lọ́ kankan mọ́, alágbára lẹ́yìn kò sọ́lọ́ agbára kankan mọ́, níwọ Ọlọ́run alààyè wí. Olúwa á túbọ̀ jẹ́rìí agbára àti ìwàlẹ̀ àti tóbi rẹ, wá túbọ̀ sọ àṣẹ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ àti tóbi rẹ kalẹ̀, á túbọ̀ náwó agbára láti mọ súre fún wa, láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ fún wa mọ̀nà tó tọ́, láti mọ fún wa mọ̀nà rere, láti mọ mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa àní kó tó mọ kún fún ìyanu ògo ọ láti gbé àṣẹ ológo ṣe rẹ pápátá, àní àtàwọn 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 tí wọ́n gbọ́ tí wọ́n wà, láti mọ mú kí ayé wa kó tó mọ kún fún títóbi ọlá àti ẹwà rẹ àti iṣẹ́ ìgbàlà rẹ, kí ògo ọ̀yìn lá kó sì mọ jẹ́ tiẹ̀ pápátá. Ìtí ẹ pé kí ni àní ẹnikẹ́ni kò ní lè pín nínú rẹ̀. Bàbá ẹ̀yà kún wá túbọ̀ sọ agbára àti nẹ́ẹ̀mí kalẹ̀, ọwọ́ sọ̀rọ̀ láti mọ̀ láti mọ̀ sóòsùn ayé wa, ògo ìyìn láti mọ̀ ìfojú púpọ̀ ju ṣe yé títí láwọn ìlànà gbórúkọ rẹ̀ ga. Gbàgbà ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah, ògo ni fún Bàbá, máa fi jó ìlù yìn Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah, ògo ni fún Bàbá ẹni tó tún ṣàṣepẹ́ nínú ayé mi àti ẹ̀yin, pàápàá jùlọ fún oore ọ̀fẹ́ tó tiẹ̀ fún wa láti lè jẹ́ ọ̀kan lára àwọn alààyè èyí tí ó tún lè yìn nínú ìyìn ọjọ́ kan láàrin oṣù èyí tí í ṣe 15 oṣù títí oṣù yìí. Ògo ni fún Olúwa lókè ọ̀run fún gbogbo oore ayọ̀ tó ti ṣe nínú ayé wa. Lẹ́ẹ̀kan sí ẹ má jẹ́ ká gbàgbé láti mọ tẹ̀síwájú nínú ìrìnàjò wa pẹ̀lú Ọlọ́run. Wo kò sí ọ̀nà àbáyọ àti ìgbàlà kankan níbi kankan bí kò sí lọ́dọ̀ Ọlọ́run nìkan. Gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti Olùgbàlà rẹ, máa gbé nínú ìfẹ́ rẹ̀ àti títóbi rẹ̀, máa rìn lójú ọ̀nà rẹ̀ sì máa wà níbi tó bá ní kó wà, kó sì mọ̀ ṣùgbọ́n tó bá ní kó ṣe. Ó rí wípé kí ni ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé. Kò sí wàhálà kankan fún àwọn ọmọ Ọlọ́run, fún àwọn àyànfẹ́ rẹ̀, nítorí pé kí ni ó ti ra àwọn àyànfẹ́ rẹ̀ padà ní iye kan èyí tí kì í díbàjẹ́. Ó sì ra àwọn àyànfẹ́ rẹ̀ padà ní àní iye kan èyí tí kò lábùkù, tí kò lábùlà, tí kò nábàwọ́n. Ó ti ra àwọn àyànfẹ́ rẹ̀ padà ní iye kan èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù, ìjẹ́ pé kò sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó ti bá àwọn àyànfẹ́ rẹ̀ làjà kó ní gbogbo tí inú gbogbo ìjà tí ń bá tí tó ti bẹ́lẹ̀ láti inú ọgbà Édẹ́nì nípa ìrúbọ ikú àti àjíǹde Jésù àti ìtàjẹ̀sílẹ̀ rẹ̀ àti Jésù Kristi jẹ. So fún ìdí èyí, gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, bá Ọlọ́run rìn, dúró nínú ìfẹ́ rẹ̀, ó sì rí pé ìgbà gbogbo ìyanu ayọ̀, oríire ayọ̀ ní ó máa jẹyọ nínú ayé rẹ̀, nítorí pé kíni bàbá rere tọmọ ìyá ọmọ ni Ọlọ́run ti ṣe. Ní orúkọ Jésù Kristi, agbára àti lè ṣe yìí Ọlọ́run gbowó ẹnì kọ̀ọ̀kan wa. Òmíràn tó dàbí rẹ̀, ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Ìpadàbọ̀ Jésù Kristi kò ní pẹ́ dé mọ́. Wo ara rẹ̀ náà ni gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ayé lọ́wọ́lọ́wọ́ láti mọ fi bíbọ̀ rẹ̀ hàn, nítorí pé ó ti wà ní àkọsílẹ̀ pé àwọn kan wọ̀nyí yóò mọ ṣẹlẹ̀ nígbà tí bíbọ̀ rẹ̀ bá dùn túmọ̀ etílé. Báwo lọ ṣe ń palẹ̀mọ́ sí? Mo gbà ládùúrà wípé kí ni agbára àti okun tèmi àti ẹ̀ta nílò láti fi jàjàyè, láti lè dóló rẹ̀ ṣe wá títí dé òpin, ìtí àfi lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rẹ̀ bọ́ sínú ayé Olúwa rẹ̀, ìtí ilé tí Jésù lọ pèsè fẹ́ni kọ̀ọ̀kan wa, kálukú fi lè dénú yàrá rẹ̀, tẹ́lómi òfin ní gbà ayé wa lórúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀run ó yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, oore ọ̀fẹ́ rẹ̀ yóò sì tó fún ìgbàlà ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn ọjọ́ kan ti tó oṣù yìí, ibi tí kò jù báyìí náà lọ, yòókù tún di ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ṣùgbọ́n ṣáájú ọjọ́ yẹn, Ọlọ́run tó ń bá wa pàdé ní onírúurú ọ̀nà nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ àti àdúrà rẹ̀, yóò sì tún mọ̀ gbàdúrà bó ṣe gbàdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá mi mọ́ o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọlọ́run kìkì ògo, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àwímọ̀yẹ̀hùn àlèṣìlèwí, ìwọ Ọlọ́run tó ní ògo àti ìyìn tí kì í pé ògo ẹ̀pẹ̀rẹ̀ tí ìfihàn rẹ̀ fèrè gbígbẹ́. Àwa mọ rírò rẹ o, àtàwa tá wà níbi àti gbogbo àti wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ fún gbogbo ọ̀nà tí wọ́n gbà ṣe wá lógo àti tó tún ṣe lọ́lọ́, ibi tó ti mú wa bó tó mú wa dé àbí tó mú wa lọ, fún gbogbo òran rẹ ayé nìkọ̀ọ̀kan tí wọ́n bẹ̀rẹ̀ sí mú wa sì mú ṣe fún wa láti tó ṣe bẹ̀rẹ̀ ṣe nírọ̀rùn fún wa. A sọ wípé o ṣe gba ọpẹ́ àti nítorí pé ẹ̀rí wa àti orin ọpẹ́ wa yóò túbọ̀ mọ pọ̀ sí nígbà gbogbo níwájú rẹ. Ògo, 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 ìyìn ọlá la dá padà sọ́dọ̀ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. O ṣé Ọlọ́run àìmọ̀yẹ̀wò ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Ìrìn àjò ọjọ́ tòní, ó ṣe àrògùlò nínú ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ire ayọ̀ àfà yóò jẹ́ tiwa nígbà gbogbo nínú ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́, ire àti àánú yóò mọ tọ̀ wá lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé wa. A ó sì mọ nẹ́rẹ̀ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ níwájú Ọlọ́run. Ẹ̀bí ìmoore àìláti mọ ìyẹn lógo láti mọ dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run, àní kò ní fi wá ṣẹlẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa yóò mọ já sí lójoojúmọ́. Ògo sì jẹ́ tọlọ́run alààyè. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àtàánú àtàgbọ́ láti fi rìn àrìn láti fi rìn àrìn ìjọba ọ̀run, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni orí kò ṣe é padà nígbà tí gbogbo ògo ìjẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún wa lókè.
Àmín, àmín, àmín àṣẹ.